Ogun o, hey! Ah, ayé mi. Hey! Ẹ jáde o! Ah! Ayé mi, mo dáná. Ṣé ẹni kọ́ lórí burúkú ló gbọ́ yín? Ẹ̀jẹ̀ ara yín ti sá pamọ́ o. Ṣé ẹ̀ bá tèmi jẹ́ ni? Ní àná, ẹ̀jẹ̀ ẹ̀rọ ẹ̀jẹ̀ ń wo roster. Ní àná, nígbà tí mo fẹ́ pín oúnjẹ, mo fún wọn ní ẹran kan, ọlọ́ọ̀ lálejò, mo máa kí ẹ̀, ó ní. Àlejò ọjẹ́ two, mo fẹ́ yìí ní ẹyọ kan àtààbọ̀. Eléyìí, ọlẹ́yin onípọ̀nmọ́ olóyìí ẹ̀rín yìí òun èjẹ́ bọ́dá padà. Ìyá àbí mo fún ọ ní mímọ̀. Torí wọ ọjẹran ẹnu rẹ dúdú ṣé ẹ ò fọ́nrán méjì ó ní.
My husband, na him dey chop all the meat for the house.
I know, I know, sọ̀rọ̀ díẹ̀ fìdí síbí náà. Ẹ wò, 36 ló kù. Kí ló dé tí n bá wà lóde? Tọkàn mi ò ní balẹ̀. Tí ẹ bá ti gbẹ́ra nulẹ̀, nígbà àwọn ọ̀fọ́ ti jẹ́ kálọ̀ gbé nǹkan mi sẹ́nu wújẹ́ sẹ́nu ọ̀sán. Kí ló dé?
Mo sọ fún yín pé kú wà nílé ilé lówó tẹ́ fi rògbò eku ni ò sí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ẹ̀yin ilé.
Ìgbà wo lè fẹ́ stop gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Pé tó bá jẹ́ pàlejò wọlé ń sìn, ṣé nǹkan tó máa bá lélẹ̀ pé ẹ mú ẹran, ẹ ń kẹran sí wa lẹ́nu, ẹ tún fi kinní, ẹ fẹ́ fi ẹ má máa ṣàwọn nǹkan báyìí. Ara ilé ẹni ló máa mú lámùdí o, wèrè rárá tá máa kà.
Wọ́n ya wèrè. Wọ́n ya wèrè. Wọ́n ya wèrè. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wá wáyé? Bí ìyàlẹ́ yóò lọ tìdí gbogbo, kó tún dì sí bàtà, ayé yín ọkàn mi. Ìwọ ní ìyá wèrè. Sórí bú tó ṣe. Èmi ọ̀wà àìsàn fún mo ya wèrè.
Ẹ wò kan, ẹ wò kan yà.
Gbogbo yín ẹ̀fọ̀jú ká.
Ẹ wò sẹ́ẹ̀rí fún tẹ́ wá ṣeun. Yé yé, sẹ́ẹ̀rí fún tẹ́ wá ṣeun. Gẹ́gẹ́ bí obìnrin tẹ́ kọ́kọ́ fẹ́ wọnú ilé yìí, sẹ́ẹ̀rẹ́ tí yóò bá mú ẹran yìí lónìí yóò ṣòfò ni.
Kò ní dáa fún.
Orí yín tí a lórí yín burú ni.
Ah, gbogbo mi jẹ tí yín bàjẹ́ mo jẹ́ o.